Kí ló bí wàhálà yìí tó fi di wípé wọ́n declare olóyè Májàsọ́lá ní wanted, tó fi dẹni tó kò nínú ìlú tí wọ́n mú sí Kútọ́nù? Kò ju wípé kí ló dé tá à ní lè sùn, tá à ní lè wo bí akọ pẹ́pẹ́yẹ lórí ìrun wa? Àmọ́ kí ló wá ló fa wàhálà gan ní pàtó táàrẹ Gani Adams fi ń gbé lọ ilé ẹjọ́? Ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ láti bí táwọn lọ́balọ́ba, tá a bá gbàgbé, bí nǹkan bí ọdún kan àbọ̀ àbọ̀dún 2 nísìnyí. À ń rántí wípé kábíyèsí Ọ̀nìrìṣà pẹ̀lú àwọn ọba, lẹ́yìn ìgbà tí wọ́n gbé àwọn ọba bíi mẹ́rin àbí márùn kan lọ́nà Èkìtì, gbogbo àwọn ọba jókòó àpérò. Ẹ̀gbà wọn jókòó àpérò, Ààrẹ Gani Adams wà ń bẹ̀. Tá a bá gbàgbé, wọ́n wá ṣe Zoom meeting nìkan pẹ̀lú olóyè Májàsọ́lá lọ́jọ́ yìí wípé kí la fẹ́ ṣe sí ààbò ilẹ̀ Yorùbá, bó o la ti fẹ́ ṣe tí gbogbo rẹ̀ ó jọra wọn. Lolóyè Májàsọ́lá wá ń sọ lójú screen ọ̀hún náà lọ́jọ́ náà lọ́hùn wípé gbogbo ẹ̀yin bàbá wa, ìkúnlọ́wọ́ yín la nídìí. Tẹ́ ẹ bá ti ní ànìṣó, a ó máa lọ wájú, kò ní séwu. Kíní yẹn wá dàbí àrífín lójú ààrẹ Gani Adams pé ibi tá a wà, táwa jàre Ọ̀nà Kakanfò, tá a jẹ́ olórí ológun ilẹ̀ Yorùbá, kí ló dé tí wọ́n tún wá ń pè yẹn kan wípé bó la ṣe fẹ́ sọ̀rọ̀ ààbò? Orí àǹdùn wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà lára kì í tán bọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí gangan ló bí kùsínú lákòókò yìí làwọn ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ ààrẹ Gani Adams fi ń sọ̀rọ̀, ni wọ́n fi ń bú olóyè Májàsọ́lá yìí pé àwọn náà rí bó bá tó bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, orí gbogbo àwọn ọba wa pera wọn wípé bá a bá lè dá dúró tíjọba àpapọ̀ fún wa láyè, ààbò ilẹ̀ Yorùbá ó ṣe pàtàkì, ó ṣe kókó. Bó o la ṣe fẹ́ sọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá? Ààbò ilẹ̀ Yorùbá yìí, gbogbo àwọn ọba wọ́n foríkorí, wọ́n fìkúlùkùn, gbogbo wọn wò wípé ta la pè lọ́wọ́ kan tí ó dá wa lóhùn, tí ó ṣíwájú ogun. Gbogbo wọn wá sọ wípé àwọn prefer kí Sunday Igboho káwọn fi jẹ́ akíkanjú ilẹ̀ Yorùbá tí ó mọ̀ bá wa ṣe ètò dáàbòbò. Gbogbo ẹni bá fi làákàyè bá wa lọ yóò rántí wípé láàrin ọ̀sẹ̀ tó kọjá ìta lọ sí ọ̀dọ̀ kábíyèsí Orílẹ̀-Gbọ́n, àwọn náà sọ̀rọ̀ yìí wípé ààbò ilẹ̀ Yorùbá, tí wọ́n bá níta làwọn prefer, kíjọba àpapọ̀ àbí káwọn Southwest governor gbé agbára wípé surveillance ilẹ̀ Yorùbá lé lọ́wọ́, àwọn prefer olóyè Sunday Igboho. Òun ló bí láwọn àkókò yìí, ló bí ọ̀rọ̀ wípé kò kọ́ṣẹ́, kò lọ́mọ ogun. Ẹ sì mọ̀ wípé bá a bá ti wáyé pàdé láàrí, ọ̀yẹ̀yẹ̀ kan ò ní yẹ kádàrá. Ohun tó ní kálukú ti kọ látòdì ọ̀run, òun la wálé ayé wá ṣe. Àjọrìn a ò mórí olówó, àjọrìn a ò mẹ́sì olòṣì. Ọba onípín ní sọ̀pín onípín dèpín, ọba ńlá ní so lórí ibùdó lórí ire. Ta lèèyàn tó yanrí olórí kó wá wí? Ta lèèyàn tó yanrí yanjú orí tí ò wúlò? Ní tẹlẹ́dùmarè ń gbogbo wa ti wá sáyé lọ́dọ̀ àṣẹ̀dá láti ṣèkúnwò ìmùlẹ̀. Àṣekùnmùlẹ̀ ọ̀hún náà tán la kọrí sọ́dọ̀ alámòdì ọ̀run, àjàlá alámà àmọ̀pín mọ̀rímọ̀rí tí ń mọ̀rí ọmọ tuntun. Lọ́dọ̀ àjàlá alámà àmọ̀pín gbogbo wa ti yanrí tá a gbé wá sókè ìpẹ́. Èèyàn tó yan orí olówó ó ti yàn án, èèyàn tó yan orí ìwọ̀fà kò sí ohun tó lè ṣe sí i. Mímọ̀ ẹ́ ṣe kọ́ bẹ́ẹ̀dá bá wà ní kọ̀rọ̀ yàrá táráyé ń yọ́ ni wò bí ìran orí inú ló ṣohun gbogbo, orí òkèlè ọbẹ̀ la fi ń runbẹ̀ kó tó lè dòyùngbà. Lọ́jọ́ tí gbogbo wa ti délé ayé, arẹ́ni tí ò lọ́wọ́, Arẹ́ni tí ò lẹ́sẹ̀ níjọ́ àti délé ayé ṣáàrẹ́ni tí ò lórí rí. Gbogbo ẹni bá ti wá mọ̀ wípé níjọ́ àti délé ayé la ti kọ kádàrá ohun tá a jà tí ohun tá a dà láyé yóò sinmi. Ẹ̀jẹ̀ agbẹjẹ forí. Lọ́jọ́ yìí ni wàhálà ti dé wípé àá àṣé gbogbo àwọn ọba yìí, ẹni tí wọ́n fẹ́ rèé. Báwo ló ṣe wá dẹni tí gbogbo wọn ń fẹ́? Wọ́n rí wípé òun ni òṣàgùn ló ṣíwájú ogun. Olóyè Sunday Igboho has have a lot of impact. Owó kọ́, but through the struggle, ó fẹ̀mí ẹ̀ lélẹ̀ lọ́jọ́ tí ìran Yorùbá nílò ẹni tí ó sọ̀rọ̀, lọ́jọ́ tí gbogbo ládéládé ò lè sọ̀rọ̀, lọ́jọ́ tí gbogbo lóyè lóyè ò lè sọ̀rọ̀, lọ́jọ́ tí gbogbo ọ̀tọ̀kùnlúlùlù ò lè sọ̀rọ̀. Lọ́jọ́ náà, ìsẹ̀mí tá à ń lò ńgbà náà bí ìsẹ̀mí ológun ni. Olóyè Sunday Igboho ló sọ̀rọ̀ náà lọ́jọ́ náà, ló fi kọlà sí ọkàn gbogbo ọmọ Yorùbá. Làwọn ọba yìí náà fi rí wípé ẹni tádé bá tọ́ sí ni ẹjẹ́ afadé fún, èèyàn tó bá yẹ nípò ni ẹjẹ́ àfipò náà lọ. Làwọn ọba yìí ni wọ́n wá ní Sunday ó wọnú ìlú wá, àmọ́ tó bá wọnú ìlú, jẹ́ àkọ́kọ́ lò báyìí. Bómìnira Yorùbá ò bá ṣe é gbà, jẹ́ àkọ́kọ́ láǹfààní security tó gbé lọ́wọ́ tó fi lọ gàngán. Tó fi lọ Kìṣí, tó fi lọ àwọn ìlú wọ̀nyí, ó ṣe gbé security yìí lọ́wọ́ ká láǹfààní ká tì ọ́ lẹ́yìn kíjọba àpapọ̀ lè fòǹtẹ̀tẹ̀. Kò wá sí láyé bá a ṣe ń yọ só láwọn yọ gbọ́. Ààrẹ Gani náà ń yọ gbọ́ pé sọmọ yìí ni wọ́n wàá gbé ààbò ilẹ̀ Yorùbá lé lọ́wọ́ ń bi táwa wà, ló bí pé kò lọ́mọ ogun o, kò kọ́ṣẹ́ o, tẹ́ ẹ̀ bá gbàgbé. Bọ́ bá wá dòní, bọ́ bá wá rí pé àwọn ọba yìí wọ́n ní ọmọ táwọn fẹ́ rèé, òun ló bí ọ̀rọ̀ wípé Tinubu ló ràn, Tinubu ní lò ó. Bó ti lè wù kíjọba máa lòyàn tó, ṣé yóò máa fẹ̀mí ara ẹ̀ wéwu tó ti ń latikú lọ? Tinubu ló lò ó, ló fi lò bí ọdún 2 nílùú Kútọ́nù, oṣù 6 lolóyè Mọ́jàsọ́lá lònú German cell nílùú Kútọ́nù. Bí Tinubu bá wà lò ọdún kelòó rèé tí Tinubu ti wọlé tó lóyè Mọ́jàsọ́lá orúkọ rẹ̀ ò tí ì kúrò nínú red list. Ni olóyè Mọ́jàsọ́lá wá wò pé ẹ̀yin bàbá wa, ẹ̀yin náà là ń jà fún, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ jẹ́ káàrin náà láàrin èkúkú tọrọ kọ́bọ̀ ìsì tọrọ oyè lọ́wọ́ ìjọba. Àmọ́ bẹ́ẹ̀ bá ṣe wò ó pé ọ̀sá wò ó, ìwòrìwò ohun abádìjọ wò gẹ́gẹ́ ní gún ohun tó bí wàhálà rèé. Kò wá ń ṣe wípé olóyè Mọ́jàsọ́lá ló fẹ́, àmọ́ látàrí ìrìn àjò àtojúṣe àtìgbésẹ̀ tí olóyè Mọ́jàsọ́lá gbé ló kọlà sí gbogbo ọmọ Yorùbá lọ́kàn wípé onílé ọlọ́nà tó ti lówó tán, ó ní ọmọ jì àtàwọn ọkọ̀ kàrànkàràn tọ́pọ̀lọpọ̀ olówó mi ò rówó rà. Fífẹ̀mí ẹ̀ lélẹ̀ fúnra rẹ̀ ló kọlà sọ́pọ̀lọpọ̀ èèyàn lẹ́mìí wípé ta leléyìí. Olóyè Mọ́jàsọ́lá ò dẹ́gbẹ́ kan lẹ̀ yìí. Ló fi di pé gbogbo ibi tó bá wọ̀ tẹrú tọmọ ni wọ́n ń fẹ́. Wàhálà àtojúṣe bórírùn mi ò ṣe ní parun ló fi dẹni táyé ń fẹ́.
Bí wọn náà bá wá fẹ́ jẹ́ káyé ó fi ọ rìn, jẹ́ kí gbogbo ọmọ ìran Yorùbá ó rí ọ wípé ìwọ náà ń jà fún mẹ̀kúnnù. Ayé ti dáyé social media. Sàn láàrin ajé nímú ní pẹ́kọ́rọ́. Májà gbọ́ kò sí ń bẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ bá ń ṣe, ẹ jẹ́ káyé rí. Ayé ò kí ń sùn wọ́n kọ̀rọ̀ mọ́ gbangba. Ọ̀sáwo ìwòrìwò, ẹjẹ́ àjọ wò ó, ṣé bẹ́ẹ̀ ló yẹ kó rí. Orí ewúrẹ́ kò sọ pé òun ò ṣèyá àgùntàn, àgùntàn ló níyàwó òbí dúdú. Kí ni ń fàjà, kí ni ń fẹ̀tẹ́ ẹnu? Kí ló bí ká mọ gbéra wa lọ ilé ẹjọ́? Àgbàlagbà tí bá ń bẹ́ni tó kéré síjà, ọ̀nà méjì ni ó pín sí. Wọ́n ní kò sí ohun tí wọ́n ń fàgbà á ṣe ju kó fi rọ́mọdé jẹ lọ. Bọ́mọdé bá wá lágbàlagbà mọ́lẹ̀, ó da lábùkù. Ló fi jẹ́ wípé ẹni tó bá ti ga làbùkù máa ń wá ká. Gbogbo ẹni bá ti wà lókè kó ṣe jẹ́jẹ́, ilẹ̀ ń yọ̀. Kò sẹ́ni tó kọjá àdánwò àfẹní bá dúró lábẹ́ rẹ̀. Ọba tó dá òòrùn, òun ló dá ìràwọ̀ pẹ̀lú òṣùpá. Kọ́ lè máa ṣe àdáyanrí ọ̀sán òun òru, ká lè máa mọ bọ́jọ́ ṣe yí, bọ́dún ṣe yí gorí ara wọn. Òòrùn ni ó ṣèmọ́lẹ̀ tọ̀sán, òṣùpá ni ó Ṣọlá láàjìn. Lọ́jọ́ tí òòrùn bá ń ṣe ọlá tiẹ̀ lọ́wọ́, bóṣùpá bá yọ, ayé ò wò pé kí ló dé. Lọ́jọ́ tẹ́ ń lòràwọ̀ tí yín, kò sẹ́ni tó di yín lọ́wọ́. Ìràwọ̀ ọmọ Adéyẹmọ ló dé. He's not a criminal. Throughout all the rally Sunday Igboho made, there's not any casualties. Èèyàn ò kú, wọn ò pààyàn. Wọ́n ṣe rally lóṣogbo, wọ́n ṣe rally lóńdó, wọ́n ṣe lẹ́kìtì, wọ́n ṣe lóògùn. Ó kù dẹ̀dẹ̀ kí wọ́n ṣe tí wọ́n ṣe ń Ìbàdàn, ó kù dẹ̀dẹ̀ kí wọ́n ṣe tèkó. Ṣé bóun ló búrẹ́kẹ́ ló wá di ọjọ́ ńlá tí gbogbo ọmọ Yorùbá ń pariwo July 1st. Ó dọlọ́mọ òrọ́mọ, aláya òráya, ọlọ́kọ ṣàfẹ́kù ọkọ rẹ̀ dòní dọ̀la. Kí ló bí ẹ̀tanú? Kí ló bí ọ̀tẹ̀? Lórí ìrìn àjò yìí, a rí gbogbo ọmọ Yorùbá mi wọ́n pè lólè. Arẹni tó pe kidnapper. Àwárí ẹni record kan lọ́dọ̀ ọlọ́pàá pé Sunday Igboho has been asked of being a kidnapper. Ló fi jẹ́ pé igi tọ́lọ́wọ́n ọba mi dání kò ṣeé fàtù. Bọ́lọ́ṣèlú bá fẹ́ ṣe rally àbó fẹ́ jáde, wọ́n mobilize àwọn èèyàn ní. Sunday Igboho doesn't mobilize anybody. Èèyàn mélòó ni ó fún lówó? Àmọ́ ẹni tó rí ṣàdá ni wọ́n fi ń pè lóòṣà. Orí ló ṣàdá la fi ń pe ọmọ Adéyẹmọ lóòṣà. Iṣẹ́ lolóyè Májàsọ́lá ṣe tó fi lórúkọ nílẹ̀ yìí lókè òkun. He run helter skelter, sacrificed a lot of things that made him a hero.
Bí mo bá upload video, màá mọ Sunday Igboho is a hero, Sunday Igboho is a hero, Sunday Igboho is a hero. Why? Because he fought for his tribe. He fought. Sacrificed a lot of things. Sacrifice his well-being, sacrifice his children, sacrifice a mother, sacrifice his uncle, sacrifice his friend, sacrifice his properties. Ẹni tó ń ṣiṣẹ́ àtẹni tí ò ṣe, ṣé kankan náà lèrè wọn ni? Ìkankan náà kọ́. Let's accept what fate has in destiny for each and every one of us. Lọ́jọ́ tá a bá gba ohun tí kádàrá yàn fún wa la ó nísinmi nínú ayé. O ò lè dàbí lágbájá, bẹ́ẹ̀ ló ò lè dàbí tàmẹ̀dù. What has destiny has in store for you? Is it riches? Poorer? Famous? It has been written. That is why we have those we call palm readers. This is the lifeline. Lifeline. This for the world. This is your marriage status, relationship status. It has a lot of meaning. For those who seek for knowledge, we know what I'm talking about. This is your lifeline. This is your wealth. And this is your relationship status. Even your fingernails have a lot of meaning for those who seek for it, who are willing to learn. Gbogbo nǹkan láyé ló ti ní bá a ṣe ṣe. Sunday Igboho is not a criminal. He was only declared wanted when they tried to assassinate him. Because if Sunday Igboho was murdered the other day, it will be another news, breaking news, some hoodlums, some unknown gunmen will be the title. It won't be DSS. Because before we could have the story, it was this, I think the second day before DSS could come online and tell us, release a press statement. But if the operation was successful, it will be unknown gunmen attack Sunday Igboho's house. We won't have known anything. And thanks to Lady K, who went online directly. Ṣerú ẹni yẹn ó wá yẹ kó ṣe kankan ká mọ gbélé ọlé ẹjọ́ ká mọ bínú ẹ̀ lórí ayé tí ó tán ẹsẹ̀ mẹ́fà. We are all going to die. Gbogbo tá a bá ṣe láyé kò ní gbé. Ìwà kan ló wù àwọn ẹ̀dẹ́ yìí ò ní gbàgbé. Ọlọ́run tí ó ṣẹ̀san ò ní kú. Ayé wo bá a ti ń ṣe. Ohun gbogbo tó ṣe kọ̀rọ̀ táráyé ò lè wí tẹ́lẹ̀ lọ́jọ́ bá kú táwọn wí gba gbogbo ẹ̀ wáyà. Buhari kú, gbogbo tó ṣe ayé sọ.
Bọ́ ọ bá rántí kú Gáà lóde Ìbàdàn, sòtítọ́. Bọ́ ọ bá rántí kú Àbáṣà, tó rántí kú Buhari, rọra lágbára. Afẹ́fẹ́ lágbára, afẹ́fẹ́ sì nípò. Kò síbi tí ò lè fẹ́ dé. Ọmọ tí wọ́n lóyún ẹ̀ lọ́wọ́ yóò lopo tiẹ̀ náà bó dọ̀la. Àṣesílẹ̀ sì làbọ̀ wá bá ohun gbogbo tá a bá ṣe ní ọ̀padà wá dìtàn. Ìtàn lóníkálùkù wa ń kọ. Who are those who support Sunday Igboho when he was agitating for Yoruba nation? History will surely bring it out. Who are those who mock him when he was facing challenges and obstacles? History will surely bring them out. Gbogbo àwọn tí wọ́n dìtẹ̀ rẹ̀ lánàá, àìnà hú ọ̀pọ̀lọpọ̀ wọn dà, ọ̀pọ̀lọpọ̀ ń bẹ láyé bí ẹ láìsí. Lọ́jọ́ kìíní àná, ara ẹni tó ní ó ti gbowó lọ́wọ́ PDP o, ó gbowó lọ́wọ́ APC o, ó gbowó lọ́wọ́ Labour Party o. Tá a bá gbàgbé, àtúrẹ́ tó ní kọ́lọ̀ máa fọ̀rún kẹ́ bàbá wa Alhaji Muhyiddin, ọlá Alhaji Muhyiddin ló lọ gbé 60 million àbí 30 million fún o. Kọ́mọ bàbá Alhaji Muhyiddin tó wá jáde pé kò rí bẹ́ẹ̀. Lórí ìrìn àjò yìí, aláwọ̀ tí wọ́n jọ bẹ̀rẹ̀ tó yẹ pé àwọn ni wọ́n dúró báyìí pé Sunday Igboho à ń bẹ lẹ́yìn rẹ̀. Òjijì ni wọ́n yọ ṣọ́ọ̀kì lára ọkọ̀ ni wọ́n ní máa lọ. Arẹni tó gbé ṣépè nu wọn, arẹni tó bú. Sunday Igboho ń bẹ, òkìkí ẹ̀ ń tàn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bú, mélòó nù yín dà lónìí? Ló fi jẹ́ pé ẹni tọ́lọ́run bá dá òrìṣà dá ni wọ́n ń pè lórìṣà. Mélòó la fẹ́ kà? Mélòó la fẹ́ sọ? Impact olóyè Sunday Igboho ló fi sí limelight ní gbogbo àwọn well educated and exposed people adopted Sunday Igboho as their brother, as their hero. Because he participated very well in the rebuilding of his tribe and in the placement of the security surveillance in the Southwest. He committed all what he has. Igboho impact make away from him. Òun ló ṣínà tí gbogbo ayé wá wò pé ta lẹni yìí. Àtẹni tó fẹ́, àtẹni tí ò fẹ́. If you could ask, what is Sunday Igboho fighting for? They will tell you agitating for Yoruba nation or a freedom fighter. Because it make an impact. You have never made that impact. And you want everything to be equal or your own to be greater than Sunday Igboho's own. No. You are sleeping with your own wives and kids. Igboho is busy running helter skelter without sleeping with his wives, children, and you expect to have the same result, and you expect everybody to celebrate you the way they are celebrating Igboho. No. No. Ó The equation is not the same. Let's accept what fate has in store for us. Ìgbà yẹn látò nísinmi. We are all there now. If you are no more, Awolowo is no more. Awolowo legacy continue ringing the bell in our ears. Our father told us they go to Form 6 through Awolowo free education. We never knew, but the history still there. Likewise, our unborn children will feel the impact, listen and watch. Hear the story of a man bearing Sunday Igboho. It is an impact. He made his name differently. Differently. That is why a lot of people adopted him as their father, as their hero, as their warrior. Not by, no matter how you downgrade, demote, blackmail, abuse, accuse him. Sunday Igboho has already written his name on people's hearts. Ó ti kọ orúkọ sọ́kàn àwọn èèyàn kọjá kéèyàn kan bu ẹni bá bu àwọn èèyàn kàn mọ́ wò pé I think it's not normal. It has made his name. Is it that we take it or we leave it? It has made his name. Let's accept what fate has in store for us. If the kings come up and later concluded that Igboho should step down for Yoruba nation, that the security in Yoruba land, we Southwest, will be in place, that everybody is going to be secured. People will surely follow him because the security matter most. A lot of people are running helter skelter in Europe. They have worked tirelessly. Wọ́n ti ṣiṣẹ́ bí wèrè. But they are afraid of coming home because there is no security. There is no good light. Yorùbá sì ní mi ò fẹ́ ó ṣàgbàmọ̀bọ kò sí bá a ṣe fẹ́ ṣe é a lè yọ tàwọn ọba yẹn kúrò because they are the one to seek. That is when Baba Olúgbọ́n of Orílẹ̀-Ègbọ́n was talking. He said, we both signed a signatory. The man says, I will write a letter to the Southwest governor to plead on your behalf that you are not a criminal. Orílẹ̀-Ègbọ́n is a man of honor with integrity, a well-reserved king. Àwọn èèyàn kan ní ẹ ṣé kò yẹ kí Ìgbòho ọ̀dọ̀ ọba tó yẹ kó kọ́kọ́ lọ kọ́ ló lọ. Ṣe rí ibi téèyàn bá ti rí fọkànbalẹ̀ torí wípé ẹni yìí ló ní kóun wá, ẹni tí ó tí mọ̀ bóyá ibi báyìí lòun lè wọ̀, ibi báyìí lòun ò lè wọ̀, ìrìn àjò yẹn mọ̀ gba jẹ́jẹ́.
Kò síbi tó lóye Sunday Igboho ò ní dé lọ́dọ̀ àwọn lọ́balọ́ba. Kò síbi tí ò ní wọ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ó gbọgbọ́n, ó sì gba làákàyè. Ẹ jẹ́ á yọjú sáwọn ọba tí wọ́n bá wa yanjú ọ̀rọ̀ yìí, nítorí kú tí ọba pani tó bá sì ní fìlà, ọpẹ́ ló yẹ ká dá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Kí la gbé fún yín? Sọ̀rọ̀ la mọ̀ ọ́ sọ ni. Àmọ́ ìfẹ́ lẹ́ní. Ẹ náwó, ẹ nára, ẹ ná làáfíà lórí ọ̀rọ̀ olóyè Mọ́jàsọ́lá. Mo rẹ́ni tó ní BP dọ́là. Mo rínú ẹni tó jẹ́ fámìlì wa, ó ní BP dọ́là lórí ọ̀rọ̀ májà. Bẹ́ẹ̀ náà ló wá wà láwọn tí ò mọ̀ rí, àwọn tó gorí òkè, àwọn tó ń gbàwẹ̀. Ìfẹ́ ni ọ̀rọ̀ Bíbélì lẹ́sìn tẹ̀lé pé ìfẹ́ lelédùmarè fi dálé ayé, ìfẹ́ lelédùmarè fi dóhun gbogbo. Ìfẹ́ tó ní sí wa lójú ó fi wá jọba lórí ohun gbogbo tó dá. Ìfẹ́ yìí ló fi dá wa lénìyàn. Ọba tó tó bọ ni Olúwa Ọlọ́wọ́ ọba mi ló nífẹ̀ẹ́, kì í ṣe àdádá sílẹ̀. Bóun la ṣe fẹ́ dúpẹ́ ọpẹ́ àdúùdú tán lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátá, àtẹni tó fẹ́, àtẹni tí ò fẹ́. Ọpẹ́ àdúùdú tán lọ́wọ́ gbogbo àwọn ládéládé, lóyè lóyè. Bẹ̀rẹ̀ látòrí bàbá wa Ọ̀jájá tó fi dórí bàbá wa Láàfin Ọ̀yọ́ àti gbogbo ọba, kábíyèsí Olúgbọ́n, Orílẹ̀-Gbọ́n àtàwọn ọba ṣàǹkóṣàǹkó tí mi ò rántí orúkọ wọn. Ìfẹ́ ni. Àwọn kábíyèsí kan wà, wọ́n mú òótọ́, àmọ́ bí tí wọ́n dúró sí as custodian of culture gbà wọ́n láàyè kí wọ́n lè sọ̀rọ̀, because they may withdraw the certificate of office from there. Are you the one backing Sunday Igboho? That is why a lot of kings feel reluctant to come out with their full chest that they support Sunday Igboho. But in deeply in their mind, they know the causes Sunday Igboho is fighting for is genuine. But who are they to come out openly? That is why I told everybody, never you abuse the kings, because they are under the bondage of the constitution. Under the bondage of the constitution. Òfin ló dè wọ́n, òfin ni wọ́n fi fún wọn. They may withdraw it. That is why ó gba pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó gbọgbọ́n. Ọpẹ́ pàtàkì pàtàkì lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun. Ọpẹ́ láwọn dá lọ́wọ́ yín. Lọ́wọ́ gbogbo media houses pátá, ọpẹ́ láwọn dá. Ṣaláròyé ni Àbí Channel, gbogbo iléèwé ìròyìn mélòó tí wọ́n wò pé onílùú ò ní fẹ́ jí ó tú. Even the English spoken ones, they stood by him. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ wọn. Nítorí bẹ́yàn bá jó lọ, bẹ́yìn rẹ̀ bá fíro tí ọ̀bá rẹ̀ nìkan, ó tó pani. Gbogbo igi tó yẹ kólóyè Sunday Igboho fẹ̀yìntì, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gún ló jẹ́. Ló fi jẹ́ pé bọ́lọ̀ bá ti gbèjà ẹ̀dá, kí lolúwa rẹ̀ ó tún máa bínú sí. Gbogbo ọ̀rọ̀ ló lésì, ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ èsì kọ́lẹ̀ ọmọ dá lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ gbà tẹ́lómi bá àwọn èèyàn sẹ́ni fídíò sí mi, màá kàn wò ó tàbí kí n má wò ó gan-an ni. Èmi ò ráyè gbogbo yẹn jàre. Because answering you is like giving you audience. Once I neglected you, you will know you are ephemeral. Wàá mọ̀ pé ò jámọ́ kankan. Tí bá rí i pé ó dà pé òun pàtàkì ara rẹ, màá wá fún ẹ ní kó kàn. Bẹ́ẹ̀ kí n tó fún yàn wọ́n ni, yóò ti ṣe tó 10 àbí 15, because I hardly reply. I just wọ́n ló mọ̀. Orí Yorùbá ní èké ní ń pẹrú, èpè ní ń polè, ilẹ̀ dídà ní ń pọ̀rẹ́, alájọbí ní pẹ̀yẹ kẹni tí bá a dání. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dalẹ̀, alájọbí ọ̀dà. Orí bí ọṣẹ bá họ́ lọ́jọ́ tí ìdọ̀tí kan bá bọ́ sí yọ́ bọ́ọ̀lẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ rò pé ẹ kó jọ lórí Yorùbá Nation yóò padà tánjọ́ kan. Ìbùkún Elédùmarè ní múni là, Olúwa ní máa ń lani, Ọlọ́run ní sì máa ń gbéyàn ga. When God is ready to promote, it doesn't require your sisters, your brother, your parents, your family. It doesn't require your bulls. It required the intervention of Almighty. When He's ready to promote you, forget the rest. Gbogbo wa pátá ni mo dúpẹ́ lọ́wọ́ wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó dúró tán, tí wọ́n wò pé ojú òní ti Májàsọ́lá, ojú òní ti ẹ̀yin náà o. Kò sí ohun tí máa ń pààyàn ju wípé àṣé ohun tí mo dáwọ́ lè yàṣẹ́ mi nìkan mò ń mẹ́mẹ́. Gbogbo ọmọ Yorùbá ni a dúpẹ́, adúkẹ̀kẹ́ òkun. Nǹkan kò ní ṣàlàáfíà yín o. Ọpẹ́ mi pàtàkì pàtàkì yóò mọ lọ sọ́dọ̀ àwọn kan tó yẹ pé wọ́n ṣe Yorùbá Nation, àmọ́ fi olóyè Sunday Igboho làwọn ní. Lára wọn ni ìyá wa Tóyìn ọmọ Adégbìtẹ́. Bó ṣe ń lọ, ọmọ wọn ní mo ṣe àjínà, ọmọ wọn ní mo ṣe ànádòru. Ìyá yóò ṣe Yorùbá Nation, àmọ́ gbogbo ibi tí ẹ̀gbin bá ti fẹ́ ta bólóyè Mọ́jàsọ́lá, kò ní gbà. Forward ever, backward never. Whoever that look down at you will always come back and meet you at the great top. Mo mọ̀ lóore o. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Àtàwọn tó tún dà bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n ṣe Yorùbá Nation, ṣùgbọ́n Ìgbòho ò ní tẹ́, Ìgbòho ò ní kú, àwọn ọmọ rẹ̀ ò ní sánná ní ni wọ́n dúró dè. Ọlọ́run ò ní fi yín lẹ́ngbà kankan. I really appreciate every one of you. Àtẹ̀yìn oní comment, àtẹ̀yìn oní share, I appreciate every one of you. Ó rí gbogbo tá a bá dáwọ́lé yóò mọ yọrí sí rere. Àbákú laṣọ awọ ẹnìkan ìpaṣọ àgùntàn dà, ọmọ aráyò ní rí kádàrá gbogbo wa padà.
Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lórí. Àkànbí, mo fẹ́ máa fi yìí ṣe lọ. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò. Lálálẹ́ báyìí tí n bá ráyè, á mọ̀ síra wa létí àwọn nǹkan tó ti kọjá àti ohun tí bá tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó dàbọ̀ sà, ó dàbọ̀ mà, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò. Ẹ kí lẹ ládìsá ṣe? Ẹ̀ṣẹ̀ wo lẹ ládìsá ṣe? Kí lẹ ládìsá ṣe?
Kí lẹ ládìsá ṣe?
Ẹ̀ṣẹ̀ wo lẹ ládìsá ṣe?
Kí lẹ ládìsá ṣe?
Ẹ̀ṣẹ̀ wo lẹ ládìsá ṣe? Ẹ̀ṣẹ̀ wo lẹ ládìsá ṣe?
Tẹ̀mí ṣe ẹ̀ ṣe tánà nìyẹn o. Tẹ̀mí lù owó. Ẹ ti gbàgbé Pàdísà ò lè kó láyé.
Ẹ̀ṣẹ̀ wo lẹ ládìsá ṣe?
Kí lẹ ládìsá ṣe?
Ẹ̀ṣẹ̀ wo lẹ ládìsá ṣe? Ẹ̀ṣẹ̀ wo lẹ ládìsá ṣe?
Tẹ̀mí ṣe ẹ̀ ṣe tánà.
Àkànbí, mo fẹ́ mọ́ lọ́lé wa bí a ti gbé fẹ́ràn òkété jiyán. Mo fẹ́ mọ́ lọ́lé wa bí a ti gbé fẹ́ràn ọ̀yá jẹ̀kọ́.
Ẹ ti gbàgbé Pàdísà ò lè.
Oníyẹn ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tá a jọ fìfẹ́ jẹ́, gbogbo yín pátá ni mo kí. Ó dàbọ̀ o.
Ẹni kì í sùn ní ká kẹ̀kẹ́.